2025 ó tún ń lọ. Àwọn tí ó ṣoríire wà nínú ọdún yìí, àwọn tó kọ́lé, àwọn tó ra mọ́tò, àwọn tó ralẹ̀, àwọn tó bímọ lémọ, wọ́n ṣoríire. Bẹ́ẹ̀ náà ni a ní àwọn tó jẹ́ pé orí tiraka ni wọ́n sì wà ní àti bẹ̀rẹ̀ ọdún yìí tí da àsìkò tí a wà yìí. Eré tí wọ́n lè sá ní àti January tí da àsìkò tí a wà yìí, wọ́n fẹ́ sá gbogbo ẹ̀ ní ẹ̀ẹ̀kan. Mo wá gbà ní àdúrà wípé oṣù bàbàbà nínú ọdún yìí kò ní kó wa ní ọmọ lọ, kò ní kó wa ní àlàáfíà lọ, kò ní gba ẹ̀mí wa. Láti lè máa sa eré àsápajúdé ní Chart Empire Trading Academy ṣe gbé seminar wá láti ràn wá lọ́wọ́ láti lè wá kọ́ bí a ṣe lè máa ṣe ìdókòwò nínú ọjà forex, crypto, stocks, commodity àti index market. Ọ̀fẹ́ ni seminar yìí. Seminar yìí ò ní ṣe é ṣe pẹ̀lú pé mi ò kàwé tàbí mi ò gbọ́ òyìnbó rárá o. Aago 12 ọ̀sán ni seminar yìí máa wáyé ní yàrá akẹ́kọ̀ọ́ wa ní Mọ́kọ́lá ní ìlú Ìbàdàn. On the 30th of August, ìyẹn oṣù kẹjọ ọdún yìí ni seminar yìí máa wáyé ní ọ́fíìsì wa ní Mọ́kọ́lá ní ìlú Ìbàdàn. Ẹ má ṣe dá nìkan wá, ẹ wá pẹ̀lú àwọn ọ̀rẹ́ yín, ojúlùmọ̀ yín, ìdílé yín, àwọn ọmọ yín. Ẹ wá, ẹ jẹ́ kí wọ́n wá jẹ àǹfààní seminar yìí. Ọ̀fẹ́ ni seminar yìí o. A máa retí inú seminar yìí o. Ẹ ṣé.